Ko moye fu sey haynar.
A lima hey.
Fortu koyɗe ma.
Fortuɗe na on jaɓi Busbuda biɗon ko.
Fortu jirgineɗe ɗo.
On kuwata ko Busbuda wi pat, on jahay naston chantier.
Hedduni. Jango bo on ngaray ko.
Da o mo saka ɗon.
An bo ɓe mbi ɗo a woni, amma a saldori an fu a nasti saggal maɓɓe.
Nyartumo ɗi tan.
Jango a nastata, a nastata, a nastata ɓe.
Dewtu en.
A nastata ɓe. Fortu koyɗe ma.
Ɗo kam de wala ko min gaɗi on isaye tan.
An bo hawru koyɗe ma.
Tappuɓe ni na on mbi on jangata on gaɗa.
Mo kí gbogbo wa, gbogbo àwọn Yorùbá lápapọ̀. Mo kí wa nílé, mo kí wa lóko, mo kí wa lẹ́yìn odi, mo kí wa ní diaspora, gbogbo ibikíbi tí àwọn Yorùbá bá wà, mo fi àsìkò tí oníkálukú bá wà, mo fi kí wa. A rí wípé láìpẹ́ yìí ń ló ṣẹlẹ̀ ní ìlú Baba Ńlá ní Ìfẹ́lódùn Local Government ní Kwara State, Nigeria, tí àwọn darandaran, àwọn darandaran, àwọn bandits, àwọn Boko Haram, tí wọ́n kó maṣíìnì bíi 200 tó lé nígba, tí gbogbo wọn sì gun maṣíìnì wá, tí wọ́n gbé ìbọn kọ́rùn, ìbọn ńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, tí wọ́n bà dúkìá jẹ́ nílùú Baba Ńlá. Ẹ̀rí pàgbé fún yín láìpẹ́ yìí. Then lẹ́yìn ìgbà yẹn, mo tún gbé fídíò kan jáde tó fi àfihàn pé ìlú Baba Ńlá ti tú, tó fi hàn wípé ìlú Baba Ńlá ó ti tú pátápátá, kò sẹ́ni kankan bẹ́ẹ̀. Ni mo fi ń sọ̀rọ̀ wípé àwọn ìlú tó yí Baba Ńlá tó yí ká, ààyè wo làwọn wà ń sìn báyìí? Sọ́kàn wọn balẹ̀ ní àbọ́kàn wọn balẹ̀, àbọ́kàn wọn balẹ̀? Kí ni tó lè ṣẹlẹ̀ sáwọn ìlú yẹn? Ẹ wá rí wípé wá dàbí gbàtẹ́ pé mo wẹjú tí mo ń wo fá, tí mo ń da ifá. Láìpẹ́ láìpẹ́ yìí ń ṣẹlẹ̀ lọ́lọ́ báyìí o. Àwọn ìlú tó yí Baba Ńlá ká, àwọn Boko Haram ti tún wọbẹ̀. Àwọn èèyàn ti ń kó ẹrù, òǹkálukú ti ń di ẹrù lẹ́yọ̀kan èjì, wọ́n ti ń kó sínú mọ́tò, òǹkálukú ti ń kúrò nílùú gbogbo ìlú tó yí ibẹ̀ ká. Gbogbo àwọn ìlú tó yí ibẹ̀ ká náà ti ń da ooru báyìí. Oníkálukú ti ń kó ẹrù rẹ̀ kí wọ́n má bàa fi kú ṣe ìfàjẹ́. Kí ní ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ni gbogbo wàhálà tí à ń rí? Kí lójú àwa Yorùbá ń rí? Ìlà fi ń pariwo wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kí wọ́n bá wa ṣe ìgbésẹ̀ ńláńlá, ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ, gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ṣe nípa ètò ààbò, wípé àwọn dáàbò bò wá, àwọn dáàbò bo dúkìá wa, àwọn dáàbò bo ìlú wa. Oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń yà wá lẹ́nu. Ẹ wá rí wípé nípa àìnífà ìfọkànbalẹ̀ àyà, nípa pípa wá tí wọ́n ń pa wá jojúmọ́, nípa yíyàn wá jẹ tí wọ́n ń yàn wá jẹ, nípa àìjẹ́kílẹ̀ Yorùbá kó nídàgbàsókè, kó nílọsíwájú, pé ká gòkè àgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdí yìí ńlọ́fà, ọ̀pọ̀lọpọ̀ ìrẹ́jẹ yìí ńlọ́fà táwọn Ìgbò fi yarí pé àwọn ń lọ, táwọn Yorùbá fi yarí pé àwọn ń lọ bọ̀ tí Yorùbá ńlọ́kàn mi ńlọ́mọ Yorùbá, ìnira Yorùbá fi dìde wípé àwọn ò bá orílẹ̀-èdè yìí ṣe mọ́, àwọn ò bá orílẹ̀-èdè yìí ṣe mọ́, àwọn fẹ́ dá dúró láàyè tàwọn, kí Yorùbá Nation kó wà, káwọn máa dá ìjọba ara tiwantiwa ká máa dá a sí, kọjá wípé a ya kúrò lórílẹ̀-èdè yìí wọ́rọ́wọ́, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, tó ń kálukú ọ̀dà dúró láyè tiẹ̀, tálàáfíà ó sì jọba. Ẹ rí i pé ní ìgbésẹ̀ tí à ń gbé, gẹ́gẹ́ bí tí mo wá ń sọ fún wa, tí mo dẹ̀ fẹ́ kó yé wa gbogbo wa ni wípé kò ń ṣe ìsín lọ́bẹ̀rẹ̀, kò ń ṣe ìsín yìí ní ìgbésẹ̀ wípé Yorùbá Nation ó fẹ́ dá dúró, kì í ṣèsín lọ́bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá dàbí ẹni wípé ó di dandan, ó di túláàsì kọjá wípé wọ́n fi wá kalẹ̀ sáàyè wa. Pípa yìí tó, pípa yìí tó, èèmọ̀ tí wọ́n hàn wá yìí ti tó, tí ìjọba ò sì rí nǹkan kan kókó ṣe lórí rẹ̀. Wọ́n ti sòkè ọya di báṣubàṣu, ilẹ̀ Ìgbò náà wọ́n ti tọ́ bọbẹ̀, wọ́n ti tọ́ bọlẹ̀ Yorùbá. Ẹ wò àárín yẹn tó jẹ́ wípé àwọn àràn òkè ọya yìí náà ní ń da gbogbo orílẹ̀-èdè yìí rú. Kí ló fà? Kí ló fà? Ìdí nìyẹn táwọn tó jẹ́ àgbàlagbà nínú ìran Yorùbá, nínú èdè Yorùbá, nínú ilẹ̀ lórí ilẹ̀ Yorùbá yìí ni wọ́n fi ń ṣe ìgbésẹ̀ lọ́tún, ni wọ́n ń ṣe ìgbésẹ̀ lósì láti jẹ́ wípé ilẹ̀ Yorùbá gòkè àgbà, a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ń ṣe ìjọba tara rẹ̀ fúnra rẹ̀.
A dá dúró lọ́nà tó jẹ́ wípé ọkàn wo fi balẹ̀, àlàáfíà ó fi wọ ilẹ̀ wa. Ogun pípààyàn, ogun gbígbéyàn, ogun bíba oko wa jẹ́, ogun bíba dúkìá wa jẹ́, ogun gbígbé, ogun sísunlé náà sun àwọn dúkìá wa níná, ó wá sópin pátápátá, tí ò ní sínú pé a wà nínú ìlú wa ẹ̀rù ó máa bà wá, tí ò ní sínú pé a wà lórí ilẹ̀ Yorùbá a ò ní lè rìn káàkiri. Ilẹ̀ Yorùbá ń sọ ti wá di ilẹ̀ tó jẹ́ wípé ọmọ kékeré ò lè rìn lọ́bi tó wù, àgbàlagbà ò lè rìn lọ́bi tó wù mọ́. Oríṣiríṣi ìlú ní ń tú lójijì lójijì báyìí. Ẹ wá wò ó, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi, kẹ́ ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kó lè bá yé wa. Ẹ má jẹ́ ká fò sáàrin, ẹ má jẹ́ ká fò sẹ́yìn, torí pé tá a bá ti ń fò síwájú, à ń gé àwọn òtítọ́ ọ̀rọ̀ kan sẹ́yìn tí ò ní yé wa. Yọkàn wá jẹ́ pé a kàn wo fídíò lásán ni, a kàn wo fídíò lásán láì nítumọ̀ ni. Ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká wá wò dópin, ká wo tí ń ṣẹlẹ̀. Kí ni èròǹgbà àwọn aṣíwájú wa, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá? Kí ni tí àwọn Boko Haram, àwọn bandits, àwọn orókè ọ̀yà tí wọ́n fojú wá rí? Méjèèjì ńlá rí níbi fídíò yìí. Ẹ tẹ̀lé mi ká lọ ká wá wo fídíò náà, ká farabalẹ̀ ká fi wò ó.
Ajìjàgbara tí gbogbo àwọn èèyàn mọ̀ yẹn, Sunday Igboho, Sunday Adéyẹmọ, tó lọ sí ìlú òyìnbó yẹn ní ìlú UK ní London, tó lọ gbé ìwé Yorùbá Nation fún adarí ìlú London wípé kán buwọ́lù wípé Yorùbá Nation fẹ́ dá wà, Yorùbá fẹ́ pínyà. Kí lẹ rí sí pàápàá bí ẹ̀yin náà ṣe jẹ́ kan nínú àwọn tí ó fẹ́ kí Nàìjíríà kó gbòmìnira, kí gbogbo ẹ̀ kó settle? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí Sunday Igboho, torí bó ṣe ń gé lọ́wọ́ ló tún ń bọ òrùka? Kí lẹ̀yin rí sí sà?
Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kò yé wa o, gbogbo nígbà kún sápò lu o. Tọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gba Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun kákan o. Àwọn ará àṣàgbẹ̀ náà tó lọ kó wáyé o, tẹ̀rí wọ́n kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o, gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ń bí òòlì ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan olè rìn, kò lè dárìn mọ́ láàrin aginjù o. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babátúndé lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yé, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ dákun, gbogbo tó ń ṣẹlẹ̀ yé ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó ń lé, ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀, Ọlọ́gọ́mọ̀ lọ, gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o. Ẹ dákun tó lọ lọ́hùn. Ìlú ìtú sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣẹ́ni táwọn èèyàn sọ káàkiri báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Tọ́ tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí kò yé wa o. Gbogbo nígbà kún sápò lu o. Ọ̀rọ̀ ràn wá lọ́wọ́, ẹ dákun o. Sọ́ọ́rí gbogbo àwọn kéèké náà, ogun wọn ṣe kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sápò ńlé ni o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, abẹ̀yìn o, abẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o. Tí gbogbo Olúwa túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Tí ìlú bá túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí a fi rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa, ẹ dákun tó lọ́lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá ti kó òǹlù tán báyìí, kí ló tó kù tá fẹ́ máa jòkó lé lórí? So nígbà tó ọmọ onílù bá fìlú lẹ̀, bó làlejò wa ṣe máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì Òkèrè, àwọn ti lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn, wọ́n ń sá kó lé, àtẹrù àti gbogbo ẹ̀ náà kó lọ. Ilé ti pọ̀jù. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Àwọn kẹ̀kẹ́ mọ́rúwá.
Tọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gba Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará Àṣàgbẹ̀ náà tó lọ kó wáyé o. Tẹ̀rí wọ́n kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o, gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ń bí òòlì ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan olè rìn, kò lè dárìn mọ́ láàrin aginjù o. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babátúndé lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yìí, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ dákun, gbogbo tó ṣẹlẹ̀ yé ti sú wa o. Ẹ rí gbogbo àwọn ṣe ń.
Di ẹrù kó ń lé ẹ̀rí ẹrù náà kódé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀ ọlọ́gọ́mọ̀ lọ gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o. Ẹ dákun tó lọ lọ́hùn. Ìlú ìtú sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣẹ́ni táwọn èèyàn ń sọ káàkiri báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Gbogbo ẹ ti bẹ́ẹ̀ mi tó ti gbabẹ̀ kú.
Tọ́. Tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kò yé wa o. Gbogbo nígbà kún sákò lu o. Ọ̀rọ̀ olóhùn wa lọ́wọ́, ẹ dákun o. Sọ́ọ́rí gbogbo àwọn kéèké náà, ogun wọn ṣe kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sákò ńlé ni o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́ọ́, abẹ̀yìn o, abẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o. Tí gbogbo olúwa túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Tí ìlú bá túká tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí a fi rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa o. Ẹ dákun tó lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá ti kó òǹlù tán báyìí, kí ló tó kù tá fẹ́ máa jòkó lé lórí? So nígbà tó ọmọ onílùú bá fìlú lẹ̀, bó làlejò wa ṣe ni máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì òkèèrè àwọn ti lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn, wọ́n ń sá kó lé àtẹrù àti gbogbo ẹ̀ náà kó lọ. Ilé ti pọ̀jù. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣé mà, ẹ ṣé ẹ̀yin èèyàn mi gbogbo. Ṣẹ́ni ǹbá máa ń sọ̀rọ̀ much, ṣùgbọ́n máa sọ̀rọ̀ ní fún àǹfààní àwọn èèyàn wa tó wà ń gbòòrò. Tẹ́ bá rántí nígbà kan tí mò ń sọ̀rọ̀ àwọn kankan nípa Sunday Igboho, tóbi kan jáde tó ní mo ta Sunday Igboho, òun ta sí, tí mo fẹ́ sọ pé mo ní èmi ta sí ìyàwó níyàwó, má ta sí mi o. That's not the issue. The main issue ni wípé kí ló bí tí Sunday Igboho jáde tó di ajìjàgbara fún Yorùbá? Ṣẹ́ni táwọn ẹ̀kọ́ bá sọ pé ẹnìkan kan jáde, kí ló bí kó jáde? Nǹkan kan ló jáde. Àwọn baba ńlá wa ló pèwé o, wọ́n tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Wọn kan ló ṣàbí. Ṣẹ́ni I read a lot nígbà tó ń sọ pé Sunday gbéwèé lọ sí London. Tèmi o, opinion tèmi o, kì í ṣe ti group mi o. Kì í kò sí leader wa tí ò kì í lọ sí Downing Street o. Ààrẹ tó wà ń bẹ̀ yín gbà kó tó wọlé, ó lọ bẹ̀. Peter Obi lọ bẹ̀, Àtíkù lọ bẹ̀. So normal normal, wọn ní àwọn ni wọ́n mọ ohun tó ń lọ bẹ̀ lọ ṣe. So tó náà bá lọ bẹ̀, tó náà bá lọ bẹ̀, ṣe báwọn kan ti ń lọ kó náà tó lọ, ó wá jẹ́ tuntun ni. So but àwọn yẹn ń pè ní Sunday Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Èmi ò pè é ní Sunday Ìgbòho Òòṣà. Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù lèmi ń pè, àbí pásọ? Nígbà tá a lọ sí Kútọ́nù, tá a lọ bá Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà làwọn kan ń pè níbi Ìgbòho Òòṣà, kì í ṣe Ìgbòho Òòṣà. Ní ìlú ẹ̀ gangan, nígbà tí èmi lọ sí Ìgbòho gangan, wọ́n pè é ní Òòṣà Bàbá Dámì. Àwọn kan tí ò mọ̀ nípa ní Òòṣà Bàbá, kì í ṣe Ìgbòho Òòṣà, Òòṣà Bàbá Dámì ni wọ́n ń pè. So àwa Christian o, tá à ń gbàdúrà ń gbà yẹn, tá a mọ̀ wípé àwa ènìyàn rẹ̀ Yorùbá ló ń jà fún, tó sì fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Àwa akóra jọ lọ́wọ́ sọ pé òkè ọkùnrin yìí o tó ń ṣe bí eléyìí, iṣẹ́ ìgbà ẹ̀mí lànà ló náà ń ṣe. Àwa fún wa sọ ní Apostle Sunday Adéyẹmọ Ìgbòho Jésù. Tó bá lọ síbẹ̀, tó gbé ìwọ lọ sọ́dọ̀ àwọn òyìnbó, ṣé bí kankan ló bí? Tí ò bá sùn tó ń jà níbí, kò ní lọ bẹ̀. Tó bá gbé federal government, àwọn leader wa resolve the issue of marginalization, corruption and injustice, kò ní lọ. Kí ní ikú sọ́wọ́ àwọn leader wa? Nǹkan tó gbé lọ́bẹ̀ nìyẹn. Èmi ò dálẹ́bi o, èmi ò dàmọ́ rísì tó fi lọ́bẹ̀. Ṣe pé àwọn ọmọ rísì tó fi lọ́bẹ̀, but tèmi mọ̀ ní ọkàn tèmi pé ohun tó ń ṣẹlẹ̀ ló bí ìgbésẹ̀. Ìgbà táwọn dẹ̀ lọ́bẹ̀, ṣebí ambassador wọn sọ̀rọ̀ níbí, ó ní suffering country ní Nàìjíríà, pé àwa náà la máa resolve ẹ̀. Ó dá táwọn Sunday Igboho bá wà níbí, ṣèbọ̀ wà ní Nàìjíríà tó ń jà fáwọn èèyàn ẹ̀, ṣèbí gọ́ọ̀mẹ̀ntì wa náà ló lé wọn lọ tó fẹ́ pa orí ló kó yọ. Like I rightly say, gbogbo nǹkan tí wọ́n ń fà kò jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ káwọn leader àforíkorí. Ohun tí àwọn ará ìlú ń jà fún yìí, kí ni a lè ṣe sí? Are you telling me tó bá resolve issue tó wà lẹ̀, agitator kan jáde ni? Ok, ẹ wo Nnamdi Kanu bẹ́ẹ̀ sí, ṣebí kan náà tó náà ń jà fún bẹ́ẹ̀ náà ti mọ́lé sí. Nǹkan tó ṣẹlẹ̀, n tó wà nílẹ̀ tí federal government ò resolve, òun ló ń bí gbogbo wàhálà. Not until tí federal government resolve ẹ̀ tó ń ṣe sovereign country, sovereign state.
Bí Sunday Igboho wà bẹ́ẹ̀, wọ́n mọ iye Sunday Igboho tó wà Nàìjíríà, wọ́n mọ iye Sunday Igboho tó wà Nàìjíríà ni tó tí ó sì sàpamọ́ tí ò ti sọ̀rọ̀. Ṣèbí ìgbà tí Gani Adams wà láròbí kò sí Gani Adams wà Nàìjíríà. Nígbà yẹ àwọn Gani Adams àròbí kò sí Gani Adams mọ́. Ṣé ṣèbẹ́ tó tún burú ju Gani Adams ní Sunday Igboho ní tó tún jáde kó tó di pé Gani Adams náà wọ agbádá káàkiri sí agbádá funfun, agbádá funfun lèmi náà wọ, agbádá funfun ní Gani Adams máa wọ̀ sí agbádá funfun ní àbí sọ ọ́ kọ́ ṣẹlẹ̀ ní ẹ. Àwọn kan náà ti jà, tó ti jà, tó ti gbógun tí injustice ní Nàìjíríà. Ẹ wo Festus Keyamo tẹ́lẹ̀ yẹ, ṣé bọ́dọ̀ ti jà fún injustice ní kó tó di pé wọ́n fún lápọ̀ mẹ́tò náà dákẹ́. Dino Melaye yẹn náà, òun náà ti jà fún rí ìgbà tó federal government fún lápọ̀ mẹ́, òun náà dákẹ́. Dr. Káyọ̀dé Fáyẹmí, former governor Èkìtì, àgbò òun náà ti jà fún nǹkan yìí rí, ìgbà tó náà di gómìnà, òun náà dákẹ́. Tó kò sí gbogbo ilé ìtàn kan sọ kò ní tuntun fáwọn. Èmi study Nigeria very well, both physically and spiritually. Mo mọ tó lọ Nàìjíríà dáadáa dáadáa níwọ̀nba ọjọ́ orí mi. Ìbá àwọn ẹ̀yẹ náà ti jà, ẹgbúrò wọn mọ́ ni. Festus Keyamo yẹ, Minister of Aviation yẹn, is a brilliant lawyer tó náà ń jà tí ò compromise. Nígbà tó yá platform ẹ̀, àwọn náà dákẹ́. Àdìkan náà ló ṣàmà jáde.
Wọ́n ti di lẹ́nu.
Wọ́n ti di lẹ́nu. Ìjọba mọ̀ bó ṣe ń dí wọn lẹ́nu. Ẹ wo Dr. Tai Solarin nígbà ayé tiẹ̀, tèmi àjàgbára náà ni. Nígbà tó yá, wọ́n fi ṣe chairman People's Bank, òun náà dákẹ́. Professor Wọlé Ṣóyínká, ṣe bó náà jà ṣe bó kàtó ń jà fún wa náà ni. Nígbà tó yá, wọ́n fi ṣe chairman Road Safety Corps, kò dákẹ́. Kò jẹ́ tuntun sáwà. Gọ́ọ̀mẹ̀ntì mọ̀ bó ṣe ń wọlé sí wọn lára tó fi ń pa á lẹ́nu mọ́. Èyí tí ò bá ti gbà pẹ̀lú wọn, ẹ̀dà kan clamp sátìmọ́lé, àbí kan lè kúrò nílùú, àbí kan pa ìṣẹ̀dá. Ẹ̀dà kan lè kúrò nílùú, kó sá lọ, kó fìlú lẹ̀ fún wọn, tàbí kí wọ́n pa, àbí kí wọ́n tìmọ́lé, torí pé wọ́n á di pé ọlọ̀tẹ̀ ni tó fẹ́ ọ̀tá dúró gọ́ọ̀mẹ̀ntì wọn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀. So kankan tó ń ṣẹlẹ̀ yìí gangan, problem yẹn ni ló jẹ́ kí àwọn ará bí pé, "Ah, ìyàtọ̀ fi ń jẹ àwọn èèyàn mi yìí ó ti pọ̀," àwọn fi dìde. That's just why I look at it. Làwọn náà fi wá di messiah. Àwọn èèyàn wọ́n rí àwọn èèyàn wọn, àwọn Nnamdi Kanu yẹn nísìn, àwọn Simon Ekpa, àwọn Sunday Igboho, wọ́n rí wọn bíi messiah tó lè gba àwọn èèyàn wọn là. Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni kò sí kankan, but gọ́ọ̀mẹ̀ntì ò rí bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò listen sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, kò listen, wọn ò listen sí nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti 67 ti date pé problem kan yìí náà ni. Not until tá a bá resolve ẹ̀. Báwo la ṣe lè resolve ẹ̀? Sovereign country, sovereign state, unified people through genuine restructuring under United States of Nigeria without any form of division. That's only the only solution. Torí nǹkan ti bàjẹ́, àwọn èèyàn ti wá ní wọ́n ti sọ ìrètí nù lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan tó yí àwọn leader yẹn, àwọn èèyàn ti sọ ìrètí nù, wọn ò fẹ́ gbọ́. Tẹ bá kàn gbọ́ tán pé Nàìjíríà lásán ni ìdènà wọn mọ́. Àwọn tó wà ní diaspora ò tẹ̀ fẹ́ ṣáwọn yẹn tẹ̀ fẹ́ wálé ni, wọ́n tẹ̀ fẹ́ gbọ́ pé Nàìjíríà mọ́. Tẹ bá gbọ́ pé Nàìjíríà, wọn á rí bí zoo. Ṣé àwọn tó ń pè ní zoo, zoological garden, tán kó oríṣiríṣi ẹran, Ọgbẹ́ ẹranko tán kàn kó wọn jọ pọ̀.
Ọgbẹ́ ẹranko.
N tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ni.
Bàbá, èyí tí ẹ̀yin gbé lọ́wọ́, ǹjẹ́ tiẹ̀ ti ní àjọsọ pẹ̀lú Sunday Igboho?
Mi ní àjọsọpọ̀ pẹ̀lú ẹ̀, mi ní àjọsọpọ̀ pẹ̀lú ẹ̀, but tá a bá fẹ́ ṣe world press conference, ṣe pé normal normal, ó yẹ ká invite ẹ̀, but tó bá wá, ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní gbé wọn? Ṣé wọ́n ní gbé wọn? We give thought to that. At least ó yẹ ká pè wọn, but àwa fẹ́ make effort láti sọ sí presidency.
Èyí tó ń wá lọ ṣe ní ìlú òyìnbó tó lọ Èyí tó lọ pẹ̀lú ìtẹ̀yìn gbé dání.
Kò lè mẹ́sọ̀ jáde. Ṣẹ́rí sà, ohun tó lọ ṣe yẹ kò lè mẹ́sọ̀ jáde.
Kò lè méso jáde.
Kò lè mú èso jáde. Àwọn tó lọ báyẹn, àwọn ní colonizer wa, àwọn ló colonize wa.
Tí wọ́n mú wa, tí wọ́n mú Àwọn ló mú wa sí.
Wọ́n mú wa sìn.
Àwọn ló mú wa dé, àwọn ló dá problem sáyé wa dìde. Ṣé báwo ló ṣe amalgamation? Àbáwọn kọ́ ni?
Ní 1914.
Ẹ má jẹ akáàtì àti ẹ̀tọ́ sọ̀rọ̀ débẹ̀. Ṣé báwọn náà ni? Àbáwọn kọ́ ni? Problem tó ń ṣẹlẹ̀, ṣé báwọn people yìí náà ni? Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Burkina Faso, Mali and Niger now, táwọn yẹn gbára wọn, táwọn náà yarí mọ́ ọ lọ. Ọ̀ǹtí táwọn náà bá gbára wa o, tá a bá gbára wa lọ́wọ́ àwọn èèyàn wọn. Ẹ rí àwọn ọmọ wa ni, ẹ rí àwọn ọmọ wa tó ń gbá bọ́ọ̀lù lọ́ọ̀ ni. Tánú àwọn òyìnbó yẹn tó lè gbá bọ́ọ̀lù tó Drogba àti Samuel Eto'o? Ẹ wo kékeré tí wọ́n fún wọn, ẹ wo tí wọ́n ti ń gbọ́ ọmọ tiwọn. Kan tó yà àwọn èèyàn, àwa la máa solve issue ara wa. Tó bá jẹ́ tèmi o, Tó bá pẹ́ ńgbà táwọn Sunday Igboho fẹ́ lọ bẹ̀, máa dùn aṣọ kí kò lè mú èso jáde, ẹ má lọ.
Bàbá, nínú ọ̀rọ̀ tí ẹ
Tó bá jẹ́ pé wọ́n sọ fún èmi, màá ní kíní yóò lè mú èso jáde, ẹ má lọ. But tí ẹ mọ̀ pé mi ní ráì, torí pé àwọn yẹn ò ní lè ṣe nǹkan kan. Nigeria is a sovereign state, is a sovereign state.
Bàbá, bàbá.
Is a sovereign state.
Bàbá, nínú ọ̀rọ̀ tí ẹ ti sọ ní orí àwọn ìkànnì wa ta kó aṣáájú yín lè ní, ẹ ti sọ ní pé ẹ ti lọ sí ọ̀dọ̀ Sunday Igboho nígbà tó wà ní àhámọ́ ní orílẹ̀-èdè Kútọ́nù lọ́hùn.
Kútọ́nù. Ṣùgbọ́n wà láyé.
Ẹlẹ́yìn lọ. Eléyìí náà tí ẹ wá gbé dání sí, tí ẹ ń lọ sọ́dọ̀ oníwá, ẹ ti lọ sọ́dọ̀ ẹlẹ́yìn, gbogbo àwọn tí wọ́n jẹ́ Àtàwọn ọba, àtàwọn tó ti darí orílẹ̀-èdè yìí gbà pẹ̀lú gbogbo náà lẹ́tí lọ sọ́dọ̀ wọn rí.
àtàwọn ọba.
Eléyìí sà, kí ni ìgbìyànjú láti rí gan bí ò tiẹ̀ wá sí Nàìjíríà àti lọ bá mi tó wà? Ṣé ẹ gbégbèsè ẹni àbí kẹ́tì ẹ gbégbé à nǹkan tí mo ní rèé o, jájọ wò ó bóyá òun á lè sinmi tí òun náà ń ṣe lọ́run?
No, a lè stop òun kó má gbé gbèsè, a lè stop ẹ. Kí nìdí? Àwa ń lọ báyìí, àwa náà ń lọ báyìí. Táwọn bá ń ṣe tiwọn tó bá bọ́ sí, to God be the glory. Táwọn náà bá ṣe tiwa tó bọ́ sí, to God be the glory. Wọn ní sọ pé àwa la dí wọn lọ́wọ́, àwa ò dí wọn lọ́wọ́, but àwa ń rò ó ní ọkàn, báwo la ṣe máa reach out sí, including Sam Ekpa. But àwa ń wò ó lọ́kàn, àwa association mi à ń wò ó lọ́kàn pé tábà invite àwọn people yìí, ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní gbé wọn? Kó má jẹ́ pé àwọn èèyàn máa sọ pé àwọn group wa ni wọ́n lò, pé wọ́n ti gbowó fún wa la fi tàn wálé.
Tọwọ́ fi tẹ̀ wọ́n.
Tọwọ́ fi tẹ̀ wọ́n. Gbogbo nǹkan wọ̀nyí làwa ń rò lọ́tún lọ́sì. Yes, ó yẹ ká reach out sí wọn.
Torí nǹkan táwọn èèyàn máa sọ ni pé bí ẹ tiẹ̀ lè wọ, bí ẹ bá lè rí kán wálé, there are many ways tí ẹ lè fi reach out sí wọn. Ẹ lè tàtẹ̀jíṣẹ́, ẹ lè pè wọ́n lórí ẹ lè jọ sọ ọ̀rọ̀.
Òun náà lèmi náà sọ fún yín. Ṣẹ́gẹ̀tẹ̀ sí ṣẹ́mọ̀ the best ṣebí gbogbo nǹkan tá a la fẹ́ ṣe ń sìn, aláfẹ́ ṣe world press conference, ó yẹ kí gbogbo wọn wà ń bẹ̀.
Ni.
Ó yẹ kí wọ́n wà ń bẹ̀. Ṣebí ọ̀rọ̀ Nàìjíríà ni. Táwọn náà bá wà ń bẹ̀, wọ́n á sọ fíìmù wọn, wọ́n á sọ fíìmù wọn pé nǹkan báyìí ló ń bí wa, àbí oníkàlùkù á sọ tiẹ̀. Àwa jẹ foríkorí ẹjẹ tí nǹkan tí mo sọ ti bọ́dá bá lọ invite àwọn people yìí, ṣé àwọn security chief ò ní gbé wọn tọ́ndẹ̀ fojú sí wọn lára? Torí pé mo sọ kinní kan, mo ní àwọn leader wa ò ronú kinní yìí wípé problem kan tá ti ń battle láti 67 ti dé, òun ló bí wàhálà sórílẹ̀-èdè wa, òun ló jẹ́ orílẹ̀-èdè wa lọ síwájú. We are talking about the devastation of many generations, desolation of many generations, tó ṣàn lọ, tó ṣàn lọ, tó ṣàn lọ, tó sì dúró tì sí. Kò dẹ̀ sí ọ̀nà tí àwọn èèyàn lè fi ẹ̀hónú wọn hàn bí kò sọ̀rọ̀ bí àwọn agitator ṣe ń jáde. Bí àwọn agitator ṣe ń jáde ni wọ́n fi ẹ̀hónú hàn ní pé nǹkan yìí ṣẹlẹ̀ sáwọn èèyàn, àwọn ò fẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ò rí bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì di pé wọ́n gbógun ti gọ́ọ̀mẹ̀ntì wọn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀hónú ni. Ó yẹ kán pè wọ́n, kán jókòó, kán ṣe meeting. Ó dáhùn tẹ́ ìbínú lé lórí ntẹ́ ìsọ dédé ọ̀nà tá a gbé gbà ẹgbú fíìmù yín wá dàtọ̀. But wọn ò rí bẹ́ẹ̀. Wọ́n rí wọn bí ọ̀tá tó gbógun ti gọ́ọ̀mẹ̀ntì, tó fẹ́ fà tó gọ́ọ̀mẹ̀ntì. That's where the problem lie. Issue gan tó fa wàhálà ni. So ó wà ní ọkàn wa, wa náà ń rò, ṣé tá bá invite àwọn ẹbí, tá bá invite àwọn leader wọn, kí ni ó máa ti bẹ̀ wá? Tí wọ́n bá bẹ̀ láwọn fẹ́ wá, tí wọ́n wá, tí ọwọ́ sìnkú ìjọba mú wọn, ṣé wọ́n ní sọ pé Ọlágúnjú àti group ẹ̀ wọ́n ti wọ́n gbàbọ̀dì tí wọ́n? Ṣé wọ́n ní sọ pé wọ́n ti gbówó fún wọn, àwọn náà tàn wọ́n èèyàn wá? So làwa fi dákẹ́, la fi ń dọ́gbọ́n wò ó lọ́tún lọ́sì pé wẹ́ àwa máa write sí federal government pé kí wọ́n jẹ́ kí everybody, kí wọ́n ṣe reconciliation of every tribe, concept of committee kó reconcile every tribe. There is marginalization in Nigeria. Nigeria ti pín, àkàntì lọ ni. Nigeria ti pín àti ìpínyà ni oníkàkó tí lọ ni. Ìlú ò fararọ, ìlú ò fararọ. So iṣẹ́ ńlá wà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Ifá láti ṣàtúntò orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣọ̀kan. Ọmọ Nàìjíríà fẹ́ rárá wa mọ́. Ìgbò kò fẹ́ bá Haúsá ṣe, Haúsá fẹ́ bá Ìgbò ṣe. Nísìnyí báyìí, Haúsá náà fẹ́ bá Yorùbá ṣe. Nàìjíríà ti pín. Kọ́lọ́run kó kàn ṣàánú ni. So nǹkan táwa rí níbẹ̀ nìyẹn. Eléyìí tó lọ gbé lẹ́tà lọ, èmi ò takò, group mi ò takò, àwa ò takò anybody o. Ọ̀nà táwọn náà fi pé ó yẹ káwọn gbà làwọn gbégbèsè yẹn. That's all.
Ẹ sà, press conference tí a ti ń jìnrìn láti jọ ẹ̀ tẹ̀lé ó máa wáyé nínú oṣù 12 ọdún yìí. Ìgbà ló máa wáyé? Ibo ló fẹ́ wáyé?
Ṣé ní world press conference tá à ń sọ yìí, òun la fẹ́ pé gbogbo àwọn leaders wa jọ dípẹ́ gbẹ́jọ tá a máa gbé fún jọ, n tá a máa gbé fún template ohun tá à ń ṣe ni ibẹ̀ la tún máa sọ fún ọ báwo la ṣe bẹ̀rẹ̀, ibo la bá ṣe dé, Níbo là ń lọ? Kí ni èròǹgbà wa gan? Kí la rí gan tá a fi gbé sovereign country, sovereign state jáde? Kí la fẹ́ kàn ṣe? N tó wà bí ní tá a máa gbé fún leader kankan, n tá a máa gbé jáde nìyẹn. Inú ibi ní aims and objectives wa wà pátápátá. Inú bí ló wà n ta fẹ́ kó jáde, n ta fẹ́ ṣe. Ó máa wáyé ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní latest second week ní oṣù kejìlá ọdún 2024. A dẹ̀ ní lóòǹgbà lọ́ọ̀kan wa wípé bàbá wa ààrẹ àná Ọbásanjọ́ la fẹ́ kó jẹ́ alága. Àwọn tí wàá Danjuma, Abubakar, Absalam, àwọn Àtìkù, gbogbo wọn, everybody, àwọn ẹ̀yà Ìgbò, àwọn ẹ̀yà àwọn ọba wa, àwọn emir, gbogbo ló máa wà níbẹ̀, àtàwọn Dangote, gbogbo wọn yẹn la fẹ́ pè síbẹ̀. A dẹ̀ ti ń ṣètò ẹ̀, but níbi tí a bá kíní ìdé nísìnyí, àwa dẹ̀ ti sọ wípé ní agbára Ọlọ́run, Èkó la fẹ́ ṣe. Ẹni tó dẹ̀ máa ṣe alágbàtẹrù kínní wọ̀nyí, ta partner pẹ̀lú wọn, àwọn ní City People Magazine tí ó wà ní Gbàgádà ní ìlú Èkó. Àwọn náà ní ọ̀hún láti máa ṣe lágbára Ọlọ́run. Àwọn náà ló máa ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Then a need ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà nílé lóko lọ́nà omi. Kì í ṣe àwọn tó wà Nàìjíríà nìkan la máa pè, àwọn èèyàn wa tó wà ní diaspora a máa pè wọ́n. Fún àpẹẹrẹ nísìnyí, ọmọ Nàìjíríà kan wà bẹ́ẹ̀ tó jẹ́ special adviser to Gambia president, a máa pè wálé. Àwọn Professor Dr. Akinwumi, a máa invite wọn síbẹ̀, a máa gbé template wá fún wọn. A fẹ́ ìrànlọ́wọ́ yín. Program tá a fẹ́ ṣe yìí, a máa invite àwọn many journalists, foreign ambassadors láti grace occasion yẹn. Ó dẹ̀ máa gba owó. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ là ń fẹ́ látọ̀dọ̀ yín o. A máa ṣe many things. Ẹ bá wa rí sáwọn èèyàn wa wọ̀nyí. Ẹni àkọ́kọ́, Dr. Orí Adé.
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, mo kí wa dé diaspora. Ilé wọ̀ ni wa kò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. A ní bó ṣe ń lọ, bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá, ènìyàn tó ní ká gbé wá fún yín. Ó tún ti ṣẹ̀, ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀ nífẹ̀ẹ́lódún again, Ìfẹ́lódùn Local Government ní Kwara State. Ó tún ti ṣẹ̀. Àwọn ẹ rí i pé àwọn fídíò tí mo gbé kọjá sẹ́yìn, tí mo gbé jáde fún wa nípa bàbá ńlá, báwọn Boko Haram, àwọn bandits tí wọ́n gun machine bíi 200, bíi 200, tí wọ́n lé 200, tí wọ́n gbébọn kọ́rùn, tí wọ́n wọ ìlú yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, tí wọ́n yìnbọn, wọ́n ti tú ìlú yẹn. Ẹ rí i pa ṣe fídíò rẹ̀ sẹ́yìn. Lẹ́yìn ìgbà yẹn, a tún gbé fídíò bí ìlú yẹn ṣe rí lẹ́yìn ìgbà yẹn, wípé ẹdì ẹyọ kan àti ajá akọ kan ló wà ń bẹ̀, kì í ṣàwàdà. A gbé fídíò rẹ̀ jáde. Ẹ rí i pé mo sọ̀rọ̀ ba àwọn ìlú tó yí ká níbi fídíò tó kọ́rí kọjá wípé ààyè wo, báwo làwọn ìlú tó yí bàbá ńlá ká nílùú Kwara State, nífẹ̀ẹ́ lódún local government, condition wo ni wọ́n fi máa gbé báyìí ń sìn yìí? Ǹjẹ́ bẹ́ẹ̀ ó tura àbí kò ní tura? Sáwọn náà lè gbé àbí ò ní lè gbé? Ní tí mò ń wí lọ padà ṣẹlẹ̀ yìí. Mo fi sọ pé àwọn fídíò tá à ń ṣe jáde, àwọn fíìmù tá à ń ṣe jáde, tá a bá wo titun tán, ẹ tún jẹ́ ká máa padà sẹ́yìn láti máa wo àwọn tó wà lẹ́yìn ní fíìmù yóò fi yé wa dáadáa. A ti sọ̀rọ̀ lórí rẹ̀ wípé n tó mú wọn tú ìlú bàbá ńlá, n tó mú àwọn bandit, àwọn Boko Haram, àwọn darandaran tí wọ́n ń pè ní àwọn darandaran tí wọ́n ń pè ní darandaran yìí, n tó mú wọn tú ìlú yẹn, tí wọ́n pa àwọn èèyàn lẹ̀rẹ́kẹ̀rẹ́kẹ́, tí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Kọ́lá bá a ṣe ń gbọ́ kan bí ẹni pé wọ́n ní wọ́n pa agbófinró kan gan, agbọ́n pa ọlọ́pàá ńbẹ̀ gan. Ẹwà níyẹn bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè ẹwà níyẹn sì yìí. Ẹ rí i pé mo tẹnu mọ́ wípé kíjọba kó ràn wá lọ́wọ́, kíjọba kó kún wa nílẹ̀ Yorùbá yìí, kún wọn support láti jẹ́ pé káwọn darandaran darandaran yìí kan má pa wá tán. Àwọn ìlú tó wà lágbègbè bàbá ńlá, gbogbo ìlú yìí tún ti ń tú, gbogbo ìlú yìí tún ti ń tú wọn láwọn Boko Haram, àwọn bandits tún ti ń ya wọ bẹ́ẹ̀. Ẹ rí i pé mo ti sọ ń bi fídíò tó lọ lẹ́yìn wípé kọ̀ǹdé àyèwò làwọn èèyàn wà ní, ṣé wọn ó lè gbénú ìlú yẹn àbí wọn ò ní lè gbénú ìlú? Ìtọ́jú ká máa pariwo nìyẹn. Ẹ káàbọ̀, mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel yìí. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù pátápátá. Mo kí yín wípé àjíǹde ara kọ́ máa jẹ́, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kópẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kárin kése. Ìlú Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àṣẹ ò ní tán lẹ́nu yín, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn kọ́ lọ kó jogún ẹ̀ fún àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀. Gbogbo àwa táwa wà ní orílẹ̀ Yorùbá yìí tá a jọmọ Yorùbá, mo kí wa, àjíǹde ara máa jẹ́. Mo kí àwọn mùsùlùmí, mo kí àwọn Kìrìsìtẹ́nì, mo kí àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwa tá a wà ní ìlú ọba.
Táwa ní diaspora, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, mo kí wa káàkiri gbogbo àgbáyé wípé àjíǹde ara máa jẹ́. Gbogbo àsìkò tó bá wà náà mo fi kí ewu àsìkò tí ètò yìí tó bá fi bo oníkálukú, mo fi kí wa. Bọ́bá sàrọ̀ ni mo fi àárọ̀ náà kí ọba fòsàn mo fọ̀sán kí bá palẹ̀ ni mo fi alẹ́ náà mo fi kí gbogbo wa. Àjíǹde ara máa jẹ́. Iṣẹ́ wa kò ní ìṣẹ́ máa lọ́wọ́ o, wọn ò ní dìwà nípa ìyáká wálé, bẹ́ẹ̀ sì ni àkóbá àdábá Ọlọ́run kò ní jẹ́ ká rí. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Àwọn tó máa ń pè mí ní gbogbo ìgbà wípé àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ń subscribe, àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ jẹ́ ká jọ sí pápápá. Àwọn tá a ti ń wo fídíò yìí bọ̀ tí ẹ̀ ń pè mí wípé ọmọ bẹ́ẹ̀ ṣe subscribe, pẹ̀lú àwọn olóríire tí a tún jẹ́ jẹ́sẹ̀ jẹ́ àlejò tí a ṣẹ̀ ráwọn fọ́nrán tí à ń ṣe jáde, ẹ tẹ̀lé mi báyìí. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ tó pátápátá, ẹnì tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ dì ní, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn á yí padà, á wá da aago 3, á wá tò wá látòkè wá sálẹ̀. Ó lè jẹ́ lọ́wọ́ tó fóònù yín, ó lè jẹ́ lọ́wọ́ sí fóònù yín. Èyí tó wà lókè ẹ̀ pátápátá, òun gangan ni kẹtẹ̀. Tẹ bá ti wá tẹ̀, wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n kúnnu rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì. Ìyẹn ni wípé ẹ ti gba notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tá a wà lórí lifetime gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí àwọn fídíò wa wò. Pàápàá jùlọ, subscribe tẹ̀sí subscribe yẹn, ó ti fún yín ní orí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò. Subscribe ta subscribe yẹn, ó ti fún wa ní orí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn pátápátá. Láfi máa ń pariwo fún wa, láfi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá wípé kájọ nítorí Ọlọ́run ọba, tá a bá ti wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn àwọn fídíò tá a ṣe, àwọn fọ́nrán tá a ṣe ká tó ṣe léyìí tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà. Ẹ jẹ́ ká wò wọ́n lọ lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Á wá rí wípé ìtumọ̀ fídíò tuntun yìí yóò yé wa dáadáa. Ibo ni ilẹ̀ Yorùbá ti ń bá bọ̀? Ibo la bá dé? Ibo ni à ń dojú kọ? Ìmọ̀ wo ni àwọn darandaran tá à ń pè darandaran, ìmọ̀ wo ni wọ́n hàn wá? Yóò wá yé gbogbo wa yé kí á wá rí wípé ìjọba ní láti ṣọ̀pọ̀lọpọ̀ ṣẹ́. À ń gẹ́gẹ́ bí àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, àdéhùn tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá wa ṣe ni wípé ààbò tó péye gbọ́dọ̀ wà ní gbogbo orílẹ̀-èdè pátápátá. Ìjábọ̀ wá wà báyìí. Mo ń padà bọ̀ wá o láti wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí a ti ń ṣe ń sọ́bọ̀ látẹ̀yìn, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ń ti ń lọ lórí ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn Boko Haram, pẹ̀lú àwọn bandits, pẹ̀lú àwọn darandaran tí a ń pè ní darandaran, láwọn tó jẹ́ pé ń jẹ́ ìdààmú fún wa lórí ilẹ̀ yìí. Ẹ rí wípé ó ti kúrò ní kékeré, ó ti kúrò ní kékeré. Ẹ má jẹ́ ká tanra wa o, ó ti kúrò ní kékeré, torí pé tá a bá ní à ń fojú kékeré wò, à ń tanra wa, nítorí wípé bí a ti ń wọ ìlú kan tí wọ́n ń tú ibẹ̀, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń kó wọn dúkìá, ni wọ́n ń wọ ìlú kejì, ni wọ́n ń wọ ìlú kẹta. Èsì ní ká má padà lé wa kúrò nílẹ̀ Yorùbá yìí, nítorí wípé èrò ọkàn wọn gangan, ẹ̀rí pàdé tẹnumọ́ látẹ̀yìn, ilẹ̀ wa gangan ni wọ́n fẹ́ gbà. Ilẹ̀ Yorùbá yìí gangan ò ní wọ́n fẹ́ gbà. Ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ gbà. Ẹ̀ẹ́dẹ̀ wá rí wípé igun kan tó ń bẹ ń bẹ o nípa ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn Islam láti ẹ̀sìn Islam láti ṣe, ìyẹn gangan bẹ lọ́tọ̀ tẹ́pá ti fi wọlé sí wa lára pátápátá, tó jẹ́ wípé àti ọmọ ìyá àtọmọ bàbá, àtọmọ ìyá kan náà, àtọmọ bàbá kan náà, àtọmọ mọ̀lẹ́bí, ìlú kìíní sí ìlú kejì, wọn ò gbọ́ra wọn yé mọ́ báyìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam yìí. Tó wá jẹ́ wípé láyé ìjọ́un ńlá mọ̀ wípé ẹ̀sìn Islam dúró lẹ́yọ̀ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo. Nígbà yẹn kọ́lá kò fẹ́ sẹ́gbẹ́. Nígbà táriwo wá pọ̀, tí wàhálà pọ̀, tó di pé àwọn Kírísítẹ́nì ń sẹ́gbẹ́ yìí, wọ́n sẹ́gbẹ́ tán, làwọn mùsùlùmí náà fi wá form ẹgbẹ́ bóyá náà kómi ò nígbà yẹn. Ṣe mọ̀ pé Yomba Sanjaina ẹgbẹ́ yìí ti pẹ́ kékeré mo wà nígbà yẹn, ìmọ̀ bẹ́gbẹ́ yẹn ti wà ìwádìí sí i wá tó di pé oríṣiríṣi oríṣiríṣi ẹ̀ka ẹ̀ka Ìsìlámù náà wá ń jáde ń sìn. Jíjáde tí wá ń jáde, ó wá jẹ́ wípé ọ̀nà tí ń gbà á jáde, bí wọ́n ṣe ń form àwọn ẹgbẹ́ yìí, àwọn alìsúnà ní sùmùrà ní oríṣiríṣi àwọn orúkọ tí wọ́n ń fún wọn yìí, kíní kan dínì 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 lóríṣiríṣi, wọn ò wá gbọ́ra wọn yé mọ́, wọn à gbọ́ra wọn yé mọ́ rárá àtọ́, nítorí wípé kíni, bóyá Àlùkùránì kan náà kọ́ wọn gbé dání ni, bóyá àdìtì kan náà kọ́ wọn gbé dání ni, kò yéèyàn. Bóyá àwọn tíra àwọn àfa, àwọn tíra yòókù, bóyá kankan náà kọ́ ni wọ́n gbé dání ni, bóyá àwọn tíra tí wọ́n ń kà yìí, bóyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí wọ́n ń kà nínú rẹ̀, kò wá yéèyàn gangan mọ́. Ó wá jẹ́ wípé àárín àwa mùsùlùmí gan ó ti dàrú nílẹ̀ Yorùbá. Kò tó a nílùú kan pé ń lọ lórí pàtó, àwọn òsìrẹ́ nìkan kan gbé dìde tí ó jẹ́ gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí àwọn òkè ọya bí ẹ ṣe ní pé sultan lórí gbogbo mùsùlùmí ń bẹ nílẹ̀ Yorùbá yìí. Ó wá fọ́nká yẹlẹyẹlẹ. Ẹ rí i pé ń ló mú tí àwọn Ìwó, mufti ìlú Ìwó tó náà dìde, tí ń halẹ̀ níyì, tí ń halẹ̀ lọ́nà láti fi jẹ́ wípé òun náà ń wá ọgbọ́n láti di ọ̀gá kọ́dọ̀gà gbogbo mùsùlùmí lápapọ̀.
Àwọn ẹgbẹ́ tó ti bá wájú kọ́ fẹ́ da gbogbo ẹ̀rú láti fi jẹ́ pọ́ form tiẹ̀, gbogbo wọn á darapọ̀ mọ́. Ẹ rí i pé wọn ò tí ì forí ẹ̀gún bì kan báyìí. Ẹgbẹ́ rọ́bìtà tó wà tẹ́ pé òní mójútó gbogbo nǹkan tẹ́lẹ̀, ẹ rí i pé látọ̀dọ̀ mufti ìlú Ìwó yìí, ẹ rí i pé wọ́n ti da ẹgbẹ́ yẹn rú, wọ́n ti fọ́ ẹgbẹ́ yẹn lẹ́nu, kò jẹ́ kẹ́gbẹ́ yẹn oríṣẹ́ ṣe. Ẹ rí i pé gbà táwọn rọ́bìtà ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, oyè rẹ̀, pé kí wọ́n bẹ̀ wò pé kí ni ń ṣẹlẹ̀ níbẹ̀, kí ni káwọn lè tún ṣe àtúnṣe níwọ̀n bá bágbára wọn tí wọ́n ṣe mọ́. Ẹ rí i pé mufti yìí ń lọ da gbogbo bẹ̀rú. Ẹ rí i pé ń lọ da gbogbo ẹ̀rú lórí íńtánẹ́ẹ̀tì, ní ò jẹ́ kí wọ́n rọ́nà lọ, ní ò jẹ́ kí wọ́n rójútu rẹ̀. Ẹ wá rí yẹn. So nísìnyí bí nǹkan ṣe wá ń lọ, ẹ rí wípé àwọn darandaran yìí nílùú wa nílẹ̀ Yorùbá tiwa tó jẹ́ wípé àwa la fún wọn láàyè, àwa la fún wọn nínú igbó kéékèèké pé ẹ dúró ń bì, ẹ máa dára yín, tó wá jẹ́ wípé wọ́n ti wá lágbára jù wá lọ lórí ilẹ̀ wa, wọ́n ti ní agbára jù wá lọ, tó wá jẹ́ wípé ìbọn, àdá, àáké, ọfà, idà, oríṣiríṣi àwọn ìjà olóró, ohun ìjà olóró ni wọ́n ń dì káàkiri láti gbógun tiwa, tó wá jẹ́ pàgbára wọ̀ wá ká wọn mọ́. Tó wá pé tá a bá wò bọ́ ń sìn nílẹ̀ tiwọn, sáwàá ríru tí wọ́n ń ṣe fún wa yìí, sáwàá rí ṣe fún wọn nílẹ̀ tiwọn, sáyé gbà wá dé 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 bẹ́ẹ̀. Ẹ rí i pé la fi ń pariwo ìjọba tó wà ń bẹ̀ yìí gangan, tó wá jẹ́ wípé àwọn ìgbésẹ̀ tó tọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n máa gbé, ẹ rí i pé ìgbésẹ̀ yẹn nira láti gbé. Ìgbésẹ̀ yẹn nira nítorí pé bàbá máa pariwo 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 pariwo, wọn à ní dìde láti ṣègbésẹ̀. Tó wá ń jẹ́ wípé nígbà tó jẹ́ pé gbogbo wọn, wọ́n ti ṣàdéhùn pẹ̀lú àwọn ará òkè ọya yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ láwọn tó jẹ́ aṣíwájú fún wa ń bì, tí wọ́n gbárùkù tí wọ́n dẹ̀ dàgbà gbogbo bẹ̀. Èyí tó ti ṣẹlẹ̀ lálàkọ́kọ́, ìpò tó gbé fíìmù kan jáde láìpẹ́ yìí ti fi hàn wípé tí bàbá ńlá tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí kì í sòun làkọ́kọ́ tó kọ́ ṣẹlẹ̀ ládùúgbò yẹn. Wọ́n ló ti ṣẹlẹ̀ náà rí lóró àgọ́, wọ́n ló ti ṣẹlẹ̀ ńbẹ̀ rí tó jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀mí sùn lọ, ọ̀pọ̀ dúkìá bàjẹ́ lọ ńbẹ̀ rẹpẹtẹ, tí wọ́n sun mọ́tò lọ, sun lé lọ, sun ọ̀pọ̀lọpọ̀ nǹkan níná níbẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Òmíì ló ti tún ṣẹlẹ̀ yìí again níjò ní ti bàbá ńlá ṣẹlẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí. Òmíì ló tún ti ń ṣẹlẹ̀ táwọn aráàlú ti ń kẹ́rù kúrò nílùú, tí àwọn aráàlú ti ń kó ẹrù kúrò nílùú. Gbogbo àwọn òrò àgọ́ ó kọlu àwọn ìlú yẹn, wọ́n dákọ̀ wọn rẹ́kẹrẹ́kẹ́ ńbẹ̀. Mo fi ń sọ bí fídíò tó kọjá wípé ní tó ń ṣẹlẹ̀ yìí èsè kékeré o, nítorí wípé ìlú tó ṣẹlẹ̀ sí tó fi tú àwọn ìlú kan náà sáyé ìlú nǹkan sáwọn náà máa gbé pẹ̀lú àlàáfíà, tí wọ́n máa gbé pẹ̀lú ìdùnnú, wọ́n máa gbé pẹ̀lú ayọ̀. Ṣé ẹ̀rù ò ní máa bà wọ́n? Sáwọn ará bí yóò tún ní lọbẹ̀, àwọn Boko Haram, àwọn bandits, àwọn darandaran tá à ń pè ní darandaran yìí, tí wọn ò tún ní lọbẹ̀ láti máa lọ yọ àwọn yẹn náà lẹ́nu láti lé wọn kó ń lù. Ẹ̀wà rí yẹn sìn tí wàá fi ń yé wa wípé bí ọba ní bá ṣe gbogbo eléyìí ọmọ ṣẹlẹ̀ sí gbogbo àwọn nǹkan rédèrèdè kọ́ pé kọ́ máa gbẹ̀mí wa yìí, kọ́ máa pa dúkìá wa run, kọ́ máa lé wa kúrò láàyè wa ní tọ́ tẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ bá ń ṣe lọ́dọ̀ yín, ẹ máa ṣe lọ́dọ̀ tiyín. Tí bẹ́ẹ̀ lẹ́nira yín lókè ọya, tòkè ọya yín ọ̀kan wà. Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín sì tẹ́ pé ẹ̀tún wá ń gbé wọ ibi lórí ilẹ̀ tiwa gangan táwọn ò dẹ̀ rí ṣe lọ́dọ̀ tiyín, tẹ́ fààyè gbà wá rárá, tí ìran Yorùbá kan ò sì láyà láti múgi dání tí ó fẹ́ jọ̀bọ̀n gan tí ìjọba ó ti gbé kalẹ̀. Ibo làwọn darandaran darandaran, ibo tí wọ́n ń rí gbogbo ìbọn tí wọ́n ń lò, ọta tí wọ́n ń lò, gbogbo àwọn nǹkan olóró tí wọ́n ń lò, ibo ni wọ́n ti ń rí? Ibo ni wọ́n ti ń rí? Ìran Yorùbá ò gbọ́dọ̀ dán wò, gbígbé ni wọ́n ń gbé wọn. Ìran Yorùbá ò ní tiẹ̀ dán wò débi pé wọ́n tiẹ̀ gbé gan. Àwọn tó jẹ́ ọdẹ wa gangan, ẹ wo bí kó tó di pé wọ́n lè rí pé wá ìbọn pàtó gan tí wọ́n ń gbé dání, kó tó di pé wọ́n lè rí gbé dání, ẹ wo iye ìwé tẹ̀ ń fún wọn, ẹ wo iye screen tẹ́tẹ̀ ń fún wọn, ẹ wo iye ìdààmú. Àwọn darandaran tí wọ́n ń dára nígbó tí wọ́n pé AK-47, ìbọn táwọn sọ́jà ò rí lò, tọ́lọ́pọ̀ ò rí lò, tó wá jẹ́ pé ni wọ́n kó dání láì níye, tọ́ta ò níye, tí wọ́n kàn yà wọ́n sí ń pa àwọn èèyàn, tó wá yẹ kó rí bẹ́ẹ̀. Làwọn fi ń pariwo wò wípé ibi tí wọ́n ń bá wa lọ yìí, dandan ni ká yà, dandan ni kí Yorùbá dá dúró, torí gbogbo ọ̀nà láti gba ilẹ̀ wa gangan ìní ń bẹ lọ́kàn wọn. Ẹ̀sìn Islam tí wọ́n sì gbé kalẹ̀ fún ẹ̀rí pé ìtàjẹ ló wà ń bẹ̀. Islam ni Islam ni Islam ni Islam ni ilẹ̀ wa wọ́n fẹ́ gbà. Ilẹ̀ wa gangan òun ló jẹ́ àníyàn wọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Àwọn ò sì ní wò wọ́n ràn, àníwò wọ́n ràn rárá.
Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kò yé wa o, gbogbo nígbà kún sápò lu o.
Tọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gbogbo Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará Sàgbẹ̀ náà tó lọ kó wáyé o. Tẹ̀rí wọ́n kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o. Gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ń bí òòlì ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan olè ní kò lè dárìn mọ́ láàrin aginjù o. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babátúndé lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yé, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ dákun, gbogbo tó ṣẹlẹ̀ yé ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó ń lé. Ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀, Ọlọ́gọ́mọ̀ lọ gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o. Ẹ dákun tó lọ lọ́hùn. Ìlú ìtú sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣẹ́ni táwọn èèyàn ń sọ káàkiri báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Gbogbo ẹ ti bẹ́ mi tó ti gbabẹ̀ kú.
Tọ́. Tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí kò yé wa o. Gbogbo nígbà kún sápò lu o. Ọ̀rọ̀ ń ràn wá lọ́wọ́, ẹ dákun o. Sọ́ọ́rí gbogbo àwọn kéèké náà, ogun wọn ṣe kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sápò ńlé ni o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́ abẹ̀yìn o, abẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o. Tí gbogbo olúwa túká tán, kalẹ̀ fẹ́ ṣèjọba lé lórí. Tí ìlú bá túká tán, kalẹ̀ fẹ́ ṣèjọba lé lórí. Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí a fi rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa o. Ẹ dákun tó lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá ti kó òǹlù tán báyìí, kí ló tó kù tá fẹ́ máa jòkó lé lórí? So nígbà tó ọmọ onílù bá fìlú lẹ̀, bó lálejò wá ṣe ni máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì Òkèrè, àwọn ti lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn, wọ́n ń sá kó lé àtẹrù àti gbogbo ẹ̀ náà kó lọ. Ilé ti pọ̀jù. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Àwọn kẹ̀kẹ́ mọ́rúwá.
Tọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kíní kó dọ́dọ̀ gbogbo Kwara State Government. Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará Sàgbẹ̀ náà tó lọ kó wáyé o. Tẹ̀rí wọ́n kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ la wà báyìí o. Gáràjì Òkè Ọdẹ la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ohun tó ń ṣẹlẹ̀ ń bí òòlì ọmọ o. Láyé ọjọ́ òun, àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùn-ún. Àsìkò tá a wà yé, àgbàlagbà gan olè ní kò lè dárìn mọ́ láàrin aginjù o. Ọlọ́run kó là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ́yìí, Gani Babátúndé lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkè Ọdẹ la wà yé, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ dákun, gbogbo tó ṣẹlẹ̀ yé ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó ń lé. Ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sá lọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀, Ọlọ́gọ́mọ̀ lọ gbogbo ọ̀nà baba ńlá wọn kẹrù wọn sá lọ báyìí ni o. Ẹ dákun tó lọ́hùn. Ìlú ìtú sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣẹ́ni táwọn èèyàn ń sọ káàkiri báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Gbogbo ẹ ti bẹ́ mi tó ti gbabẹ̀ kú.
Tọ́. Tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí kò yé wa o. Gbogbo nígbà kún sápò lu o. Ọ̀rọ̀ ń ràn wá lọ́wọ́, ẹ dákun o. Sọ́ọ́rí gbogbo àwọn kéèké náà, ogun wọn ṣe kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sápò ńlé ni o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́ abẹ̀yìn o, abẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o. Tí gbogbo olúwa túká tán, kalẹ̀ fẹ́ ṣèjọba lé lórí. Tí ìlú bá túká tán, kalẹ̀ fẹ́ ṣèjọba lé lórí. Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí a fi rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí gbogbo ọmọ kékeré ń kó òǹlù, tágbàlagbà ń kó òǹlù, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. So ó dọ́wọ́ wa o. Ẹ dákun tó lọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá ti kó òǹlù tán báyìí, kí ló tó kù tá fẹ́ máa jòkó lé lórí? So nígbà tó ọmọ onílù bá fìlú lẹ̀, bó lálejò wá ṣe ni máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì Òkèrè, àwọn ti lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn, wọ́n ń sá kó lé àtẹrù àti gbogbo ẹ̀ náà kó lọ. Ilé ti pọ̀jù. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.